Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, tó tún jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles àti Flying Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samson Siasia, ló ti sọ di mímọ̀ pé òun yóò tó kéde bí ọjọ́ iwájú òun ṣe máa rí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, lẹ́yìn tí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ọlọ́dún 5 láti ọ̀dọ̀ àjọ FIFA bí yóò ṣe máa tẹnubẹ́po ní ìparí oṣù tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé ní pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA ni wọ́n ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan Samson Siasia wípé kó má láǹfààní láti ṣiṣẹ́ rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìjìyà ẹ̀ṣẹ̀ tó lọ fún ọdún gbọ̀nràn. Ṣùgbọ́n ẹjọ́ náà ni wọ́n gbé délé ẹjọ́ níbi tí ilé ẹjọ́ ti pa á láṣẹ pé kí wọ́n mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ náà, èyí tí ó fi wá sí ọdún 5 ní ọdún 2021. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà kàn, Samson Siasia, tí ó ṣe wá sọ di mímọ̀ wípé nínú ọ̀sẹ̀ tí a wà yìí ní ìjìyà ẹ̀ṣẹ̀ náà yóò máa tẹnubọ epo. Ẹni tí ó bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti wá sọ di mímọ̀ wípé òun yóò máa kéde bí òun ṣe fẹ́ rìnrìn àjò wọn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, àti wípé ìròyìn tí ń gbé káàkiri wípé ikọ̀ agbábọ́ọ̀lù kan láti ìlú Jos ni wọ́n ti ń bá Samson Siasia sọ̀rọ̀ láti wá gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Àwọn agbábọ́ọ̀lù àti àwọn ènìyàn bíi eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó kópa níbi ìdíje Olympic Games, àwọn eléré sísá mẹ́ta tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú tí wọ́n sì ti rí ìgbéga ní orí ìgbéléwọ̀n gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé léde. Ẹni tí ó jẹ́ ẹni àkọ́kọ́ òun ni Favour Ofili àti Samuel Ogazi, tó fi mọ́ ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Chukwu Ebuka, ni wọ́n ti jọ rí ìgbéga lórí tábìlì ìgbéléwọ̀n tí wọ́n gbé jáde láàrin àwọn ẹlẹgbẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa sí níbi ìdíje Olympics ti ọdún 2024. Òfìlì, ẹni tó parí sí ipò kẹfà níbi eré sísá àṣekágbá, ìyẹn women's 200 meters, èyí tí ọmọ orílẹ̀-èdè USA mú ipò kíní, eléyìí ló mú kí ó sún sókè tó sì bọ́ sí ipò keje ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú ìpè arábìnrin kan tó wá láti orílẹ̀-èdè Jamaica, ẹni tí kò kópa níbi ìdíje náà, Shericka Jackson, ni ó sì ń léwájú láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé léde. Lágbo ti àwọn ọkùnrin eléré sísá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀gázì, ẹni tí ó dé ìpele àṣekágbá eré sísá ní orílẹ̀-èdè France, ni ó ti wà ní ipò kẹta tó sì wà ní ipò 12 ní ilẹ̀ orílẹ̀-èdè àgbáyé. Bákan náà, ẹni ọdún 18, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe dáadáa níbi ìdíje Olympic Games, òun náà lòun náà ti rí ìgbéga lórí ìgbéléwọ̀n tábìlì tí wọ́n ṣẹ̀ gbé jáde, tó fi mọ́ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́yìnsọ́lá Àjàyí, òun náà ẹni tí ó dé ìpele semi-final ní agbo tí àwọn eléré sísá, ló ti fi ipò méjì sún sókè lórí ìgbéléwọ̀n àwọn eléré sísá tí ó sì wà ní ipò keje ní ilẹ̀ adúláwọ̀. Abẹ́yẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń fi ọwọ́ àti ẹsẹ̀ jà, Israel Adesanya, ló ti sọ di mímọ̀ pé ìrírí tí òun ti ní sẹ́yìn ni yóò jẹ́ kí òun rí ọwọ́ mọ́ níbi ìjà tí ó wà lọ́nà, ìjà UFC welterweight title, èyí tí yóò máa jà pẹ̀lú ẹnìkan tórúkọ rẹ̀ jẹ́ Dricus du Plessis, gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní ìlú Perth lórílẹ̀-èdè Australia ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tí ó ti gba bàǹtẹ́ ìjà méjì, UFC middleweight champion Israel Adesanya, lórí àṣeyọrí rẹ̀ lọ́la gẹ́gẹ́ bí èyí tí ó ṣeṣe tí òun bá lè lo ìrírí èyí tí òun ti ní sẹ́yìn níbi àwọn ìjà tó ti kópa níbẹ̀ àti ibi tí ó ti wá ní ẹsẹ̀ kòkó. Òní gbogbo eléyìí ni òun yóò ṣe àmúlò, pàápàá jùlọ ìrírí níbi ìjà náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ṣáájú ìdíje ìfigagbága náà èyí tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta lọ́la, ló ti sọ di mímọ̀ pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun yóò ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe, pàápàá jùlọ tí òun bá ń kojú arákùnrin.
Tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ Du Plessis níbi tí wọn yóò ti máa fi igagbága. Israel Adesanya ní a bí sí orílẹ̀-èdè Nàìjíríà kó tó gbéra lọ sí orílẹ̀-èdè New Zealand. Ẹni tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ní ẹnìkan láti orílẹ̀-èdè Mexico tóun náà jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Saul Canelo Alvarez ló ti ṣe àtìlẹ́yìn fún Anthony Joshua láti ṣe àṣeyọrí níbi ìjà tí gbogbo ènìyàn ń fi ojú sọ́nà fún láàárín Anthony Joshua àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tyson Fury. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì ni wọ́n pàdánù bàǹtẹ́ ìjà wọn, ìyẹn heavyweight, sọ́wọ́ Oleksandr Usyk. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn máa pè fún ìjà láàárín Anthony Joshua àti Fury láti rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pè fún lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Àwọn olólùfẹ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò lè dúró mọ́ láti mọ ẹni tó lẹ́nu jù lágbo abẹ̀ṣẹ́kù bí òjò láàárín Anthony Joshua àti Tyson Fury. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní ọmọ orílẹ̀-èdè Mexico yìí tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Alvarez, níbẹ̀ ni wọ́n ti bí léèrè pé kí ló rí sí ọ̀rọ̀ ìjà láàárín Anthony Joshua àti Tyson Fury. Ó wá sọ di mímọ̀ láìkọ ẹsẹ̀ wípé òun yóò gbè sí ẹ̀yìn Joshua nígbà tí ìjà náà bá wáyé. Ó sọ di mímọ̀ sí iwájú pé ìjà yìí ló jẹ́ ìjà èyí tí Anthony Joshua yóò rí ọwọ́ mú níbẹ̀ ju ẹni tí ó fẹ́ kojú lọ níbi ìjà náà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ni wọ́n ti sọ di mímọ̀ báyìí ní pé òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè US, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbéléde lọ́jọ́bọ̀ Thursday àná, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Mauricio Pochettino, ẹni tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ nínú oṣù karùn-ún ọdún yìí, ní àsọyé ọ̀rọ̀ tí wáyé láàárín orílẹ̀-èdè USA àti orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Argentina, gẹ́gẹ́ bí tó ti ṣẹ̀ wá ni wọ́n ti gbà síra wọn lẹ́nu láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù US, gẹ́gẹ́ bí Mauricio Pochettino ti ṣe wá sọ di mímọ̀ àti bí ìròyìn ṣe ń gbé kiri pé ìgbésẹ̀ náà ni kò tí ì yàn kànkàn tán látàrí pé ó sì ní àwọn nǹkan kan tí Pochettino gbọ́dọ̀ yanjú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó rẹ̀. Wọ́n ní tí gbogbo eléyìí bá ti wà ní ìyanjú ní Pochettino ní ìgbàgbọ́ wà lé lórí wípé yóò lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè US láti máa ṣe ìgbáradì fún wọn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada lọ́jọ́ 7 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Lákòótán, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná Chelsea láti lọ ra Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Osimhen ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń jọ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti wá darapọ̀ mọ́ wọn pẹ̀lú àdéhùn àyálò àti kí wọ́n rà á pátápátá lọ́jọ́ iwájú. Agbábọ́ọ̀lù Victor Osimhen ni ó ti jẹ́ agbábọ́ọ̀lù ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, bó tilẹ̀ jẹ́ pé ó tọwọ́ bọ ìwé àdéhùn ní ọdún tí ó kọjá. Bákan náà lòun fúnra lára rẹ̀ ti sọ di mímọ̀ wípé òun kò ní bá wọn tẹ̀síwájú mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Eléyìí ló jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù bíi Arsenal, Chelsea àti PSG náwó sókè láti ra Victor Osimhen. John Mikel Obi ló ti wá sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n nílò agbábọ́ọ̀lù ọwọ́ iwájú láti lè máa gbá góòlù wọlé dáadáa bíi ti agbábọ́ọ̀lù tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Erling Haaland. Onírúfẹ́ agbábọ́ọ̀lù yìí, ìyẹn Victor Osimhen, ni yóò ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n bá láǹfààní láti gbé wọlé. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.